Ọlọ́run àti àánú ẹ̀ ọba Sheikh Ahmed Tijani.
رضي الله تعالى عنه.
Mọ̀lánà Sheikh Alhaj Ibrahim Niyas.
Niyas رضي الله تعالى عنه.
Kọ́bá bá wa Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
Kọ́bá bá wa صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري.
تغمده الله برحمته آمين.
وبابا مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين الحاضر.
رحمة الله عليه.
Ọlọ́run wọlá gbogbo àwọn ẹni rẹ̀ tí a dárúkọ, tí a tọrọ fún, tí wọ́n ti lọ síwájú Ọlọ́run, wọ́n wáyé wọ́n ṣe dáadáa, wọ́n Ọlọ́run ọba ó sì gbàbọ́ wọn. Ọlọ́run mọ́sá wọlá iye gbogbo wọn lọ́dọ̀ Ọlọ́run. Wá wọlá nàbí wa Muhammad
صلى الله عليه وسلم.
tí gbogbo wa torí ẹ̀ pé tọ́já sí pé ìfẹ́ ànábì náà lábáwá bí.
صلى الله عليه وسلم.
Ọlọ́run mọ́sá wọlá ànábì náà lọ́dọ̀ Ọlọ́run. Àlùbáríkà ànábì Ọlọ́run jẹ́ ọ̀ràn wá o.
آمين.
Jẹ́ ọ̀ràn wá, jẹ́ ọ̀ràn nǹkan ní wa.
آمين.
Yàrá àlùbáríkà náà jẹ́ tó bá dijọ́ gbélé àlìkìyàmà.
آمين.
Ọlọ́run yìí ti Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí ìkàlẹ̀ yín àgbàlagbà.
أيدكم الله بنصره.
Ìjókòó okun àkókò sì fún wa díẹ̀. Àmọ́ wọ́n ní alẹ́ ayman falẹ̀ ayman.
ولو كان أبو بكر في اليسار.
Yóò jẹ́ ń gbé látọ̀dọ̀ bàbá wa kábíyèsí.
Of Ṣakí.
Tí ìlú Ṣakí ń bí.
Bẹ́ẹ̀ ni ọ̀kẹ́rẹ́.
Tí
Tọ́ra jù wọn.
àti gbogbo tí ń jẹ́ tọ́rájì bàbá.
Bẹ́ẹ̀ ni akramakumullah.
Táwa rí bàbá wa ọ̀tún.
Ọ̀kẹ́rẹ́ bàbá wa Gbági.
Kábíyèsí ní ìkàlẹ̀.
Sheikh Gazali.
Fadilatu Sheikh Muhammad Al-Ghazali.
Al-Ghazali.
Ọlọ́run jẹ́ kẹ́ ṣàyìn náà pẹ́ o.
Al-Misri.
Tẹ́ ẹ bá ti pé ẹnu bá bí lé oyè.
حياكم الله.
Òṣòro tọ́lọ̀ ń ṣe fún láyé àbíkọ́ dáyà bàbá wọn ni odidi àfáà ni Sheikh wa
الله.
Ahmad Al-Ghazali.
Ahmad Al-Ghazali. Ọmọ mi kan bẹ́ẹ̀ lọ ni wọ́n máa ń jó oyè nílé wọn.
Bẹ́ẹ̀ni.
Tìjàníyà sì ni wọ́n á ní ọlọ́wọ́ jẹ́ mi tiẹ̀ ní ogun kọ́ di alifatula fa ẹni dákẹ́ mú alifatula fáwọn lọ́wọ́ sẹ́ẹ̀lì tí wọ́n ń jẹ́ níwá wọn lè bá ń tọrọ.
Allah.
So ọlọ́jẹ́ sàyìn náà pẹ́ o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mọ́sáré yàbẹ̀ torí tí bàbá wa kábíyèsí ni ìjọba wa wà ní òkú.
Nàìjíríà.
Tí ẹ bá ti rí sẹ́ńtọ̀ wa Alhaji Abdul Fatai Buhari.
Allah. Adama Allahu hayatahu.
Àti rí pírẹsidẹ́ǹtì.
Allah.
Kọ́dà tó ti rí gọ́fúnà náà jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka kan ni mo sẹ́rìsì lára sẹ́ńtọ̀ Abdul Fatai Buhari. Kì í sábà ṣe àsàmì ìwé olówó. Torí ebi ọ̀pá mi ìsìyó. Bàbá wa Sehu Faruk Rahimahullah.
Àmín. Àmín.
Nígbà.
Bàbá jáde Markaz tí wọ́n ẹ ti parí àti parí, wọ́n wá fún àwọn méjì ní kọ́lásìfù Libya. Gaddafi sẹ́ndì sí wa láti wá sí Jamia. Wọ́n á lọ dágbére bá gbé lọ Libya. Ìjọ kìíní wọ́n sọ̀rọ̀, ìjọ kejì wọ́n ní ìjọ kẹta wọ́n á dọ̀dọ̀ wọn. Ìyọ̀dá yìí ní fẹ́ lérí ìrìn àjò yìí eré bí àyè wọ́n ló wù mí kọ́ lọ, àmọ́ kí wọ́n tó kọ́ yín bẹ́ẹ̀ ní ìtọ́jú tájà dámọ̀ náà kọ́ yín lọ. Ibi Ọlọ́run ni ọlọ́ wá wọ́n nítorí tó bá wọ́ lọ́hùn, ebi oníjó lè sóótọ́. Iṣẹ́ ara rẹ lọ́mọdé òní lè jẹ́ sí Ọlọ́run tó bá ti ráwọn olówó àyà ọkà ọ ni.
Ní kí èèyàn wọ́ lọ́hùn.
Torí tó fẹ́ gbà lọ́wọ́ wọn.
Ní kí èèyàn wọ́ lọ́hùn.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ ti wá wẹ́sìn lọ́wọ́ àǹtẹ̀sìn ọ̀jẹ̀. So ọ̀nà tí wọ́n fi wá léwu ara ń fà ní ẹ̀ pípọ̀. Èyí mi ọ̀sábà mọ́ máa ń sàpọ́nlé olówó àmì iyì olówó. Alòde kanjọ́ kan, òde náà fẹ́ àwọn olówó pọ̀ ń bẹ́ abádélé àwọn àmì náà bàbá ẹ̀ síwájú ta. Wọ́n bá òlẹ̀ sí máa ń tà á. Wọn ò ní mú wá bẹ́ẹ̀ bá bí wọn mọ́ ní àbí ọ̀wá máa béèrè. Èmi ọ̀ máa béèrè yìí náà ni ìmọ̀ bí wọ́n ṣe béèrè rẹ̀. Àmọ́ Sẹ́ńtọ̀ Abdulfatai, nítorí bọ́ sẹ́rìsì lára sẹ́ńtọ̀ ni pé sẹ́ńtọ̀ dìfọ́tì gbogbo ayé fọlọ́hún àtàwọn ẹni Ọlọ́run. Mo nídìí lẹ́tà kan ní federal. Mo wá pe sẹ́ńtọ̀ pé mo nídìí lẹ́tà báyìí, kọ́ bá mi kọ́ wọn akọ́ sọ pé kíkọ̀ òun gan àpọ́nlé tó ga ni, èyí tó wá ga jù ń bẹ́ẹ̀. Mo á sọ fún sẹ́ńtọ̀, mo ní ọ́fíìsì júwe kọ́ mọ́ wá sí ọ́fíìsì ọmọ wa gbà á. Olóhùn ti gbọ́ nọ́mbà ẹni tó fẹ́ gbà wọn fún òun ó pè ọ̀la sẹ́ńtọ̀ ló wù lọ. Ọmọ wa ń sọ fún pé àwọn náà ti wá ń bì. Mo ní ta ni oní sẹ́ńtọ̀ sẹ́ńtọ̀ à ó dà fún àmì rán mi ń sẹ́ tí mo wà ìwọ́n tó wá bá mi ní. Kí wọ́n fi mọ ìtẹríba fẹ́ sìn fún Al-Kùránì àtàwọn àfa mọ́lọ́dà. Ọlọ́run ní sọ kalẹ̀ ibi tó wà nínú.
Àmín.
Ọlọ́run wọlá bá pẹ́ lómi ni yóò ti lọ.
Bẹ́ẹ̀ni.
Bí àtúndà assignment kan ẹ bó ṣe àjòkó kalẹ̀ fọlọ́run. Bọ́lá gbogbo yín náà bá ń ṣe báyìí ní ọ̀dà ìbò òṣèlú nìkan gba campaign kan là á máa rí. Bá bá ti wọlé tán àní ọ̀gá ń bẹ tí ń sọ fún nìyí pé kárí òfà lọ́rọ̀ rẹ. Owó kan bọ́ láti rí. Mo ní kárí òfà lọ́rọ̀ rẹ o. Gbogbo ìrọ̀lọ́wọ́ ti dáadáa fún Sẹ́ńtọ́ Abdulfatai Buhari. Ọlọ́run wọlé Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Yóò wọlé àwọn ẹni Ọlọ́run. Ó ti dáa kọ́ má bàjẹ́ má lókù.
Àmín.
Ó ti dáa kọ́ má bàjẹ́ má lókù.
Àmín.
Ó ti dáa kọ́ Ọlọ́run sì ní jọ́ bàjẹ́.
Àmín.
Oníjó yín gẹ́.
Àmín.
Yóò tó wá jẹ́ kọ́ máa dáa sí i.
Àmín.
Gbogbo ojú ọ̀nà tẹ́lẹ̀ bá tọ̀ láyé ló ní píìkì. Tọ́gbẹ́jọ́ náà bá ti débẹ̀, pírẹ́sidẹ̀ntì wa ní ìsìnkọ̀ wá nǹkan kan mọ́. Òṣè tí wàá máa wò lẹ́yìn Kẹ́mi yòókù kó ṣe àlàáfíà, ó ti dé píìkì. Gbogbo ọ̀nà tí wọ́n bá rìn láyé ló ní píìkì. Ibẹ̀ ń ọ́ débẹ̀ o. Bàbá Kọ́lá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ máa dé píìkì ní ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Pẹ̀lú gbogbo ẹ̀mí àtàlàáfíà.
Àmín.
Bẹ́ẹ̀ ni bàbá ti wá ní òkókùn tó àní láti síwájú.
Àmín.
Lágbára Ọlọ́run. Wọ́n ní lọ kí bàbá kú délé yín.
Àmín.
Ọlọ́run Muhammad.
Sallallahu alaihi wasallam.
Yóò mójútó yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin ọ̀nàrẹ́bù pátá tẹ wá tẹ̀lé sẹ́nitọ̀ wá, ọlọ́pọ̀ èèyàn bẹ́ẹ̀.
Honourable ọlọ́pọ̀ èèyàn, Honourable Wálé Canada.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ní akramakumullah.
Honorable Lukman.
Ibrahim. Ibrahim Situ mbẹ́mbẹ́.
Honorable Shitu Ibrahim.
Tisakinu mufti tí fetí kò mí létí bẹ́ẹ̀ ni ara dáadáa mufti nù pé nígbà ọmọ náà wọ́n wá ó ní dàkú ẹ dàkú tiwa nìyí. Wọ́n á ní mufti èwo ni ẹsẹ̀ ti yín bẹ̀ ni àmọ́ ẹ̀rọ ìyá wọ́n ní gbòdì wá tán ní. Nínú lè máa yà ọmọ dà bó tá n fẹ́ wọn ọlọ́wọ́ sáyìn rẹ̀. Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ti fi yín pọ́n wálé, ó fi yín pẹ́sìn lé, Ọlọ́run tó ní fi yín kẹ̀sìn lábùkù mọ́.
Àmín.
Ọlọ́run nàbí.
Sallallahu alaihi wasallam.
Ájì wa Ismail Ayiki láti fi sàpọ́nlé ẹ̀sìn. Ọlọ́run ò ní rí ọ̀nlẹ́ o.
Àmín.
Ọlọ́run nàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wa ọlá àpọ́nlé tòní náà. Nígbà tí ṣé ìwọ ọlọ́kọ́ pè mí bíi tí wọ́n ọlọ́kọ́ èèyàn dáadáa sí ń bọ̀ wá bẹ̀ o. Ẹlòmíì yóò ní òun pè ọ lóde ọ̀wá, ó ti dájọ́ tó sọ fún mi, ìyẹn ò sì mọ tí mo níjọ́ ni. Ó lè yí ọdún kan sí ọlọ́kọ́ ti sọ.
Ọdún kan.
January ti ń bọ̀, ẹ̀yin mọ̀ fi ẹ wá gbogbo tẹ́ ẹ bá ní ẹ sáyẹ ẹ wọ́n á ní Ọlọ́run.
Allah.
Dákun mọ́ yọjọ́ yọ dàpọ̀ mọ́ kankan o, kí n lè tá a fà lọ́rùn.
Allah.
Ọdún bí ọ̀sẹ̀ kan ètò ọ̀fẹ́ ló ń bẹ́ wá ń sọ fún mi pé àwọn ọmọ yín wà lò àyíkíyà àti ráàfù yẹ bá fi wọn má sá lọ, wọn ní kò síbi wọn sá lọ. Ọ̀dọ̀ ráàfù mo fẹ́ kẹ́ mọ́ lọ́dọ̀ àgbọ̀gbọ́ wọ́n pẹ́ lómi náà tẹ́sí ọ̀dàgbà lẹ́nu wọn ni wọ́n kàn pè ní pé ẹ bá sọ fún bàbá àtúnlásà mẹ́tẹ̀ẹ̀ta lábùjá ní ìkúkú lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lọ́hùn mọ̀ wọ́n wá dúró fàpọ̀lẹ́ ẹ̀sìn ẹ̀tún wá wò náwó tí wọ́n wá tún ṣe lónìí fọlọ́hún.
Allah.
Wọn ò tún wá fi ṣàdéhùn tá a máa lé wọn ká. Ibẹ̀ náà wọ́n ti ń ṣàdéhùn, ibẹ̀ náà wọ́n sì ti mú un ṣẹ. Gbogbo jẹ́ iná ara kan sọ́dọ̀ Ọlọ́run ni Ọlọ́run ó ṣe é.
Àmín.
Ọlọ́run Nabi Muhammad yóò tọ́jú gbogbo yín.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Nínú wọn bẹ̀ náà olórí oko náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Alhaji Juma olórí oko.
Naam, Ọlọ́run ọba mi gbàdúrà yín o.
Àmín. Alhaji Saheed Ọlátiwọ́ Ọlátiléwá Dr. Gbogbolọmọ Al-Amani.
Ọlọ́run ó tọ́jú gbogbo yín wájú Ọlọ́run.
Alhaji Abdulrahman.
Naam, gbogbo yín tọ́lọ́run ti fi pẹ́sì lé kò ní fi kẹ̀sì lábùkù.
Àmín.
Dókítà Al-Amani, Ọlọ́run níjọ́ rí ọ.
Àmín.
Iṣẹ́ tí ń ṣe àáfàá tó kéwùgùn òrí ṣe, àáfàá míì tó kéwù òrí ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ti gbà máa nà pé òun fẹ́ máa sàṣàlátù ló kọ́ àmọ́ ọ̀dà máa lọ sí ibi ọba adé ní tó ń sọ òun kóun ti ra lẹ̀ éka 4, kọ́lọ́wọ́n ọba òun kọ yọ̀bọ̀ kọ̀.
Àmín.
Ọba tọrọ fún náà ní ọbọ̀ kọ.
Àmín.
Ọlá yìí ti anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlá àwọn ènìyàn ọlọ́wọ́ kọ fún ọ.
Àmín.
Tí wọ́n máa jẹ́ masáàsì àmání nílùú Sakimbi, tílé kéwú náà sáwíà àmání ní Sakimbi, tílé kéwú náà tún wù ń bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Tí gbogbo yín sẹ́ ń gbọ́ báyìí.
Àmín.
Túnbẹ̀ àyíkí ọ̀ ń gbọ́, ráàfù ọ̀ ń gbọ́, sẹ́ńsọ̀ náà ń gbọ́ kọ̀ọ̀kan ní sọ̀rọ̀ ní sẹ́ńsọ̀ náà ń gbọ́ tá a wí nù náà. Ọlọ́wọ́ gbàdúrà gbogbo yín.
Àmín.
Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n á kí alhaja wa
Abdalatu.
Amdala.
Àyíkẹ́.
Ọlọ́run kò ní padà o.
Àmín.
Ọlọ́run ní padà o.
Àmín.
Ọlọ́run ní padà.
Àmín.
Ọjọ́ ti pẹ́ kí aná ti máa fi gbogbo tó ní ṣètò Ọlọ́run. Ọdún tá a lọ Burkina, àlejò tó gbà wájọ́ náà, ọkùnrin mi ò ní wa gbà.
Bẹ́ẹ̀ni.
Òṣìṣẹ́ dáadáa fọlọ́run, ọ̀nàwó taratara taratara tara Ní 2007 nìkan òun.
2007.
Ọlọ́run ọ̀wá níjọ́ tán. Kìí ṣe gbogbo èèyàn ló lásẹ̀sì tí mi tí ọkàn dì má mi lójú agbo báwọn. Bẹ̀rẹ̀ sẹ́wọ̀n pé ìdùnnú
Bẹ́ẹ̀ni.
tó bá ti ọ sì gbọ́dọ̀ fa ìgbà yàn, tó o bá ti fa ìgbà ó dójú tì í nù.
Allah.
Ẹni yẹn mọ̀lẹ́kẹ̀rẹ̀ ọ̀tọ̀, ẹni mi ọ̀tọ̀.
Alájà fẹ́ sọ pé ẹni mi ní ṣé wo ẹ lọ́jọ́ mi ọba ìgbà ó sì ṣiṣẹ́ bẹ́ẹ̀ kalẹ̀.
Allah.
Ọlọ́run ò ní dójú tì wá láéláé.
Àmín.
Yóò sì máa wà pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run ó sì máa kún wa. Ọlọ́run ò ní padà o.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá àwọn àfáà.
Àmín.
Alájà Amira tó Àdùkẹ́.
Ọlọ́run bá náà Ọlọ́run kọ́ wa pẹ̀lú gbogbo yín àti gbogbo tí ń jóbìnrin èèyàn pọ̀ o. Ṣé wàá rí gbogbo àwọn àgbàlagbà láwọn àfáà tí wọ́n wà ń kalẹ̀, ọkọ̀ kí ìkàlẹ̀ bàbá Ṣéwù Yakub.
Adamallahu hayatahu wa atala baqahu.
Àwọn ni wọ́n ti ṣe eléyìí kalẹ̀ fún wa níjọ́ tí ò yí sí nílùú Ṣakí yìí. Kọ́lọ́ wọn bá wa sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Mo kí àwọn ṣéèkì wa Imam Ilyas Yakub. Mo kí àfa wa Mustapha. Ọlọ́mọsàbà wa pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run bá tọ́jú bàbá jù báyìí lọ. Ọlá Nàbí Muhammad. Mo wá kí bàbá Mufti ní Ṣakí.
Adamallahu hayatahu.
Dr. Ibrahim Al-Hashimi.
Ọlọ́run má jẹ́ ó dàrú o.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó dàrú o.
Àmín.
Nítorí pé lọ́dọ̀ mufti àwọn àfa àwọn àgbà mẹ́mí bá gbé ń bẹ́, àmọ́ gbogbo ilẹ̀ papọ̀ fi jẹ́ mufti. Wọ́n sì ní kò sí wájú wa mọ́. Tí Ìmáàmù Málíkì bá ti wà ní Mádínà, Ọlọ́run yóò wọlé àbátẹ́ tara wọn jáde pé ábìdí ni bàbá náà sin Ọlọ́run púpọ̀. Mo rí adráìtì bàbá náà tí wọ́n bá ń ka Al-Qur'ani yóò máa kọ́ lẹ̀ yìí tọ́ da, ó sì bá a lé ní 1,000.
Allahu
Ee.
Tìláwà Al-Qur'ani bàbá náà 1,000.
Ee.
Ó sì kọ́ mo rí aráìtì náà báyìí. So ábìdí ni bàbá tó bí àáfàá gidigidi ni wọ́n. Ọlọ́mọ́sá wọlá àáfàá wọn bàbá wa wẹ́lẹ́ jẹ́.
Radiyallahu ta'ala anhu.
Yóò wọlá tiwọn náà, Ọlọ́run ní padà o.
Àmín.
Ọba àfìsọ́ ẹ̀sọ́ yín o.
Àmín.
Ọlọ́run ọba àdáàbò ẹ̀bùn yín. Yóò jẹ́ sí pẹ́pẹ́pẹ́ ọlá Nabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo á kí bàbá Fadilatu Sheikh Abdulwahab.
Adamallahu hayatahu.
Wà ní fọwẹ́wẹ́ ẹ fọwẹ́ yóò fọ sí wẹ́wẹ́ náà ni wọ́n ti ń fọ lọ́jọ́ tó ti pẹ́ ni ìmọ̀ ní jẹ́ báwọn.
Allah.
Gbogbo ọmọ wa ṣàlàyé ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́.
Bẹ́ẹ̀.
Àwọn classmate wọn kan dá wọn mọ̀. Bàbá sí Adamu dá wọn mọ̀ pé Abdulwahab ìmọ̀ ni.
Allah.
Kọ́lọ́n wọlé àná Muhammad, wọlé àwọn ẹni Ọlọ́run. Àbá ọlọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn tí wọ́n kọ́ àwọn ni.
Allahu Akbar.
Àwọn tẹ́ wá ń dúró wájú yín tẹ́ kọ́ tẹ́ kàńkó tẹ́ nàlẹ́gba, Ọlọ́run tó wá gbé bí ṣe ṣe dé, ó tún lè máa kí ẹ̀ sí tako.
La ilaha illallah. Ee.
Ẹ̀jẹ̀ àáta ni ẹ máa ń parọ́ tàn yín jẹ ni. Ẹ dúró tì yín pé iṣẹ́ ọwọ́ wa lè yóò sì yọrí lójú wa.
Allah.
Gbogbo ń tẹ́yìn náà bí Ọlọ́run ó pè wọ́n lójú ọmọ.
Àmín.
Gbogbo iye yín bẹ́ẹ̀ alibarikola ní Muhammad. Látọ̀dọ̀ yín kárí gbogbo tí ń jẹ́ nìkọ́bà tó màkàsí yìí ní Ṣakí ní gbogbo yín mo kí o. Ọlọ́run ọba mi mójútó gbogbo yín.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àbá àwùbá.
Báyìí.
Ọlọ́run kára dáadáa.
Alikambari.
Àbá wa níbo.
Onígbòwò bẹ́ẹ̀ ní sà tèmi dára.
Ọlọ́run kára dáadáa.
Àmín.
Dr. Suleiman Hamza.
Suleiman Langa.
Ọlọ́run ọba kára dáadáa.
Àmín.
Gbogbo bàbá wa.
Imam Mashood.
Naam.
Imam Mashood Rufai.
Naam.
Imam Abdulrasheed Salahuddin. Imam Salman Alakini. Sheikh Alayo. Imam Abdulmumin. Sheikh Ibrahim Oníwàsí. Sheikh Abdulrahim Alaro. Imamu Ọlọ́run Tókì. Imam Abdulrafi Kìnìún Àdínì.
Akọ ìlọ lọ́dọ̀ Ọlọ́run táwọn òsì wá.
Allah.
Wọ́n wà ń bí o. Ọlọ́run ó kí gbogbo yín o.
Àmín.
Yóò wá àjọ Alukuman, Ọlọ́run ó kára dáadáa.
Àmín.
Àfọwọ́ akéwìlábí, Ọlọ́run ó kára dáadáa.
Àmín.
Torí àsìkò nítorí Ọlọ́run gbogbo yín mo kí. Àfọwọ́ ọlọ́kọ́.
Adamallahu hayatahu.
Sheikh Abdulrauf
Rafiq
Abdulrafi.
Ọlọ́kọ.
Ọlọ́kọ.
Àfọ̀nwákà kan ní ọba tí Ádámù lọ́dá wákà àfọ̀yọ́. Wọn ló ní òjò tí ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Ẹni bá àtòjú rẹ̀ ló lè sọ.
Ló lè sọ.
Àṣetà ò bá kú iṣẹ́ ọ̀tá ẹni bá ṣubú lè tún dìde.
Ẹni bá ṣubú lè tún dìde. Ẹni bá ṣubú lè tún dìde. Ẹni bá ṣubú lè tún dìde. Ẹni bá ṣubú lè tún dìde.
Àfa ọlọ́kọ ọpẹ́ sáfíìsì. Báwọn yẹn ti pọ̀ yìí lòun o, ọjọ́ ti lọ náà. Ọdúnjọ́ mẹ́ta Ọlọ́run yìí sì ṣe ọba àkà. Ọdún pé tá a bá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ọdún kan mọ̀ wá etí ọwọ́ mi ni mo fà wá lọ́wọ́, ọdún kan mọ̀ tó wá mo tó fi jẹ́wọ́ wọ́n ọdún kan gbogbo ẹni tó bá dé. Mo bá tètè bá lọ́wọ́ ń jọ òun ni yóò rò pé òun ti débi òun lọ ni kò ní débi. Yá èyí tó mú séwù kí wòlíì tó tóbi nínú Ṣakí kò sẹ́ni òun náà wà pé mo ti di wòlíì kọ́ á ní débi.
Ẹni bá ṣubú
Bẹ́ẹ̀ a bá ń hàtì lọ́wọ́ àwọn èèyàn rí o. Ńgbọ́ bá kú táwọn wà sọ di wòlíì ńláńlá, ẹ máa dá àwọn èèyàn yín mọ̀ wọ́n tó lọ. Kì í ṣe tán tí ó lọ o. Ọlọ́run nípa wá báyìí o. Àmọ́ ẹ máa ń fìyà jẹ àwọn èèyàn ní tí wọ́n fi kú. Wọ́n ó ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ẹ̀ ní yíyà sí wọn, ẹ̀ ní kí wọ́n kó kúṣẹ́. Gbogbo àwọn ànábì tá à ń kọ̀rọ̀ wọn nu tíra àwọn àfa ńláńlá wọn ò ṣéjú bá a ṣe ń ṣe yìí náà lọ́fà. Nígbà tó dénú tí àtàn lọ́wọ́ á di bàbàrà ní o. Àfa mi tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ títí ra dírẹ́sì ẹ̀tọ́ kọ́ pé àpàtà àwọn àfa ń bẹ láyé, wọ́n lọ́mọ kéwú báyìí, wọ́n kọ́ yẹn kéwú báyìí, wọ́n ṣe wá sí báyìí, wọ́n kọ tíra báyìí. Òbí ọkọ tíra tó bàbá wa fọwọ́rẹ́ tíra mẹ́rin lọ́kọ. Àmọ́jọ́ lọ Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu ńjọ́ tí wọ́n gba Wissam ní Cairo, wọ́n wá dé lálẹ́ ẹjọ́ náà, wọ́n á lọ kí wọn. Mo wà ní Sùúrùlérè, bàbá wa Ṣẹ́gun nìyẹn wà ń bẹ̀, àfa amáàlẹ́ ọlọ́yà afẹ́ ọ wà ń bẹ̀, àfa Abdulbeki ọ wà ń bẹ̀. Àbá wa ń sọ̀rọ̀, bá ń sọ̀rọ̀, wọ́n sàn inú wọn dùn. Yàrá bá rí èmi sẹ́ń tì lọ bíbọ̀ ni wòròwòrò tẹnu mi bá mọ sọ́wájú wọn. Ọ̀rọ̀ wìsáàmù làwọn sọ, bàbá sọ gbólóhùn kan. Bàbá wo tá à ń sọ yìí kò dùn nígbà tó pa àlọ́sẹ̀lẹ̀ sí kódà bí ká máa wó ń tọ̀ lókèrè àbí ká máa kànú tíra. Tẹ́yà bá kàǹkanú tíra yóò wá níyì. Àwọn tí Ọlọ́run bá yọ láàrin yín tó yọ láàrin wa, ẹ mọ̀ pé kan ti yín nu kò yí sí láti mékè o kí wọ́n tó dá ọmọ lágboolé yín, ládùúgbò yín, nínú ìlú yín, káwọn kó sẹ́ẹ̀ máa gúrò ẹ lókè pé ṣé wọ́n lọ́kọ̀ kan bẹ́ẹ̀ bì kan, iṣẹ́ kékeré kọ́. Kódà bó mu tọ̀run wá bí òṣèkùn kò ní débẹ̀. Nítorí sára tí Ọlọ́run ni pé ń já àdúfínà Subulana.
Bina lana Subulana.
Èèyàn ọlẹ́ ò lè dá nǹkan kan. Bọ́ọ̀ bá ṣe bí ẹni ọ̀fẹ́ kú ò lè yè. Ọlọ́run wá ń ṣàánú àfà ọba àṣàjọ lọ́nà tó dáa. Fínísìn tó wá jẹ́ ń tó ga jù tọ́lọ́ fún àfà òun ni wà. Gbogbo àwọn atẹ́jọ́ kó yọ gọ, gbogbo àwọn sẹ́nitọ̀ yọ gọ, àfà yìí wọn máléjì ni. Ó fi wà máléjì wọn bí wọ́n ṣe máléjì èèyàn. Gbogbo àwọn bàbá ọba yìí náà gọ. Ọlọ́run ẹ̀bẹ̀ tá a bẹ̀ ni pé Ọlọ́run tó ti ṣàájọ, ó ti ṣàájọ fúnra ara rẹ̀. Kì í jọjú báyìí náà lọ, kọ́ máa dàgbà sí i ni.
Àmín.
Ọlọ́run má sì wá lẹ́rú tó rí ọwọ́ rẹ̀ ọ̀bọ kó tó dà mọ́. Tọ́rẹ́ lómi yọ ọmọ ìyẹ́wò náà pé kí lọ́lọ́run wá ṣe fún mi nínú tó ṣe fún lágbájá. Sẹ́lẹ̀yìn ni ò ṣe fún rárá. Ọba tó ti ṣàájọ, Ọlọ́run má jò tú o. Sìjà ṣe gúngbẹ̀mí àtàláfíà ń bẹ. Èyí tó wá ga jù iná ní ìdáyọ̀ Ọlọ́run Ìkọ́mọ̀sí Ọlọ́run ọlọ́mọ yọ kú náà.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad. Àánú ẹ̀ lè kó jọ kọ́ má fi bínú ẹ̀ tó ká.
Àmín.
Ẹ̀dá lọ́wọ́ gan bẹ̀ wọn Ayatul Kursi. Gbogbo ẹ̀yẹ olùfẹ́ Ọlọ́run bí kíbi tẹ́ ẹ ti wá, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mẹ́kẹ́, lágbàlagbà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Anta ya Siddiqu ya mustanadi.
Mustanadi.
Innani yawm lahanta makisadi.
Makisadi.
Usibi aidi lilihula ya sayyidi.
Ya sayyidi.
Watasaadini anadu watadi.
Watadi.
Wa misikina tara ma balabi anka ya misikinu ṣe tọ́lábí. Ya Aba Bakiri.
Aba Bakri.
Ya Aba Bakiri alayka sikoti.
Alayka siqo.
La tadani lil hadai urwati. Innahu yawm yasiduna uli. Sayhum amala al-murabbi fasani. In tajifu anni. In tajifu anni ila mimman harumu ismuka mimma tarumu alamina ruharibi. Asihati al-humami. Wayhali in lam takunu ani. Kiburijalan.
Rijala.
Kiburijalan innahum fi sura wa hunaka liqawmahum li surihata shay baligi dawati.
Dawati.
Gaira wani kuma iya kudwati.
Qudwati.
Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Mustafa Yasin yakunu wasali.
Wasali.
Ahmad Alifasi Tijani Habali. Wabi Kaulai Abi Faidatina.
Khairatina.
Wa Gasali Sahibi Hujjatina.
Hujjatina.
Fatawliba.
Baba.
Fatawliba fadihulu bikum li asira fil gadi hiyakum. Wasalam azkilahumma
إلهي بالرضا
Azkilahumma
إلهي بالرضا المسكين شيء مرتضى.
Azkilahumma
إلهي بالرضا المسكين شيء مرتضى.
Wakaza farukina ya Rabbana.
يا رب.
Ma alori Adama le uswatina. Ma alori Adama le uswatina. Wa salamu Allahi dawma. Wa salamu Allahi dawma. Wa salamu Allahi
dawma
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
ربي أوصيني أن اذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابهن الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
نبي كريم.
نبي كريم محسن متفضل ومن كل خلق الله بالقدر أفضل.
أتاني.
أتاك رباسا وبالخلق أولا وقام مقاما لم يكن فيه مرسل.
Bẹ́ẹ̀ni.
مقاما مقاما لم يكن فيه مرسل.
Mo fi kíkí tí n fi kí ànábì òun kí gbogbo tí ń jẹ́ mírètì ọlọ́mọ́sà tọ́jú gbogbo yín pátápátá.
Àmín.
Ọ̀jọ̀gbọ́n àfáà gẹ́gẹ́ bí ìrántí ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá fẹ́ sọ̀rọ̀ ànábì. Ó wá ní ànábì tóun júwo rẹ̀ yìí.
نبي
Karimun. Ó lálápọ̀nlé ẹ̀dá ni kò sẹ́ni tí fi lápọ̀nlé tó ànábì wa Muhammad.
محسن.
Ah, olùṣe dáadáa lànábì.
متفضل.
Ẹni àdálọ́lá lànábì Muhammad.
ومن كل خلق الله بالقدر أفضل.
Kò sóńtọ̀ òun náà dọ́ ọlọ́run. Bàbá ti ń gbé ọlá wọn bọ̀ tẹ́ bá ti gbé sẹ́gbẹ́ ànábì.
أفضل.
Àfùdọ́lù tànábì ojú lọ.
أتى أخيرا باسا وبالخلق أولا.
Áhìrán. Bàṣà. Olóde ilé tó dé yẹn ìgbẹ̀yìn ìgbẹ̀yìn ló dé òun ní jẹ́gbẹ̀yìn àwọn ànábì ọlọ́run àmọ́ bí dídá àkọ́kọ́ ni.
وقام مقاما لم يكن فيه مرسل.
Ọkọ̀ ọmọ lámúyẹ̀
وقام مقاما لم يكن فيه مرسل.
Ó dépò tẹ́nìkan ò dé. Nínú gbogbo ntọ́lọ̀ ń dá ànábì dépò tẹ́nìkan ò dé. Àpàápàá jùlọ àwọn ànábì ọlọ́run. Ipò tí gbogbo wọn ò dé. Ọ̀gá là ànábì o. Wọ́n fi kíkí ànábì náà kí àfàwà dálúwà Haji Ibrahim
حياته.
Mubarak gbogbo ilé ọlọ́run ọ̀tọ́jú ọlá ànábì Muhammad. Ẹ Mudasir nam àwọn àfa tá a bá fẹ́ wo ọ̀rọ̀ ànábì.
الله عليه وسلم.
Ibi àyà kan ni mo ti fẹ́ wọlé sára ànábì wa Muhammad kí láyà náà.
وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيار سبحان الله وتعالى عما يشركون.
Rabbuk ya'aluka wa yaqtaru kana Ọba dáǹkan dáǹkan lọ́lọ́run kò sì ní rẹ̀. Yóò máa dáǹkan lọ ni kò lè rí ọlọ́run. Bọ́ ọba ti wá débi ńtọ́dá ọ̀tọ̀ ni bíbí ọ̀tọ̀ ni dídá bíbí yàtọ̀ fún dídá wọ́n máa bíyàn èèyàn lè rẹ níbi kódà ẹlòmíín náà wọ ọkọ̀ rẹ níbi àmọ́ ọba ti dídì àwọn tó lọ ń dá ọmọ yìí pé ọdẹlẹ yìí ni bí mọ̀lánà ṣèkì Adam rẹ̀ dẹ́ lọ́wọ́ tààrà ọdẹ àwọn eléwò ni ní òfin ṣe kọpí wọ́n ṣe kọpí ọmọ ké níta fún ọmọ bẹ lọ́hùn ni pé ọlọ́run jẹ́ ọmọ kéwù mi ó jù mí lọ bàbá tọrọ rẹ̀ ọlọ́run ọ̀gbá àìrọ́ ọmọ kéwù bàbá tọ́ba torí gbogbo fídì ló kó Kí ló pọ̀ ju sí Ádámù lọ? Bọ́ba lọ mọ nǹkan kọ ni yóò bá nu tó ti kọ kalẹ̀. Níbi ọ̀gá ni. Bọ́ba náà ọmọ wáàsí ṣe ni ọ máa bá nu wáàsí tó ń ṣe kalẹ̀ pé ọ̀gá ni. Bọ́ba lẹ́nu rẹ̀ dá lérí mẹ́mbà rí ọba ní pé ẹlógun mẹ́mbà rí síwájú rẹ̀ ọ̀gá ni.
وربك.
Gbogbo fíìdì pátápátá ó ti bá bàbá pé ó ti ná ọjà bẹ̀, ó ti gbó, a lè sọ pé ó tú. Bọ́jà bá tú àníírí yìí tá à ń ṣe yìí ṣe, àmọ́ náà gbó. Kò síbọ̀ fẹ́ gbà. Àwọn eléyìí wọ́n ti mọ̀ pé wọ́n dá wọn nítorí tó mọ̀ pọ́lọ́ ń dá àwọn eléyìí wọn ní jọ wọn dé kéwọ́n mélòó lọ́wọ́ àná. Àfa àti ọkọ yẹn náà dà. Tíra mélòó wọn wá rí? Tíra yìí sì láti rí ní tí wọ́n bá gbé fóònù lẹ́yìn tó gúgù rẹ̀ gbogbo ìmọ̀ ti wà ń bẹ́ẹ̀. Kò sí tíra ń jọ òun wọ́n da tíra ni. Níjọ́ ni kẹ́ni kó lè wá ṣe déédéé ọmọ Lárúbáwá níbi àkọọ́lẹ̀ rẹ̀, kó ṣe déédéé ọmọ Lárúbáwá níbi ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ, kó ṣe déédéé ọmọ Lárúbáwá. Ẹ̀dá wọ́n dá yìí wùn ni ọkọjá bíbí níbi ọmọ lágbájá ni àwọn ẹ̀dá kan bẹ tọ́lọ̀ ń dábẹ́. Ọlọ́run wá sọ yìí pé rọ́bùkà ọlọ́run yá àlùkùmẹ̀sà wáyà tàn.
وربك.
Ọlọ́run ọba yá àlùkùmẹ̀sà ọba dáàkàdáàkà ni èmi máa dá tó bá wù mí wàyàtàrù inú tí mo dáhùn wà mẹ́sà jáde lẹ. Ibi mímẹ́sà jáde ni làwọn afa wa dúró sí, wọ́n wá ṣiṣẹ́ ń bí ẹ̀sà, wọ́n wá pé ké nítorí mú Ọlọ́run sọ pé dáǹkà dáǹkà ni ọ́, ìwọ sì máa sa tó bá wù ọ́ máa sa ẹ̀sà. Ok, já tírèsì ẹ̀sà ni wọ́n fi wá wò pé àṣẹnú ẹ̀sà yìí tọ́lọ̀ ń lóhùn sọ yìí, inú ààyè Ọlọ́run yẹ ẹ̀sà ń bẹ, nínú ìgbà Ọlọ́run yẹ ẹ̀sà ń bẹ, nínú èèyàn Ọlọ́run yẹ ẹ̀sà ń bẹ. Àwọn àyè kan bẹ, àyè ẹ̀sà ni tó o bá ti débẹ̀ àfikọ́ tẹ̀. Ọ gbọ́dọ̀ tẹ̀ ni. Ètò òfin mọ̀ pé àyè ẹ̀sà ń bẹ lọ sí Suratul Maida.
وإذ قال موسى لقومه يا قوم اذكروا نعمة الله عليكم إذ جعل فيكم أنبياء وجعلكم ملوكا وآتاكم ما لم يؤت أحدا من العالمين.
Musa liqawmihi, ya qawmi, Nso.
يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم.
Ó ní ẹ wọlé har.
ادخلوا الأرض المقدسة.
Ardal mukadasa gbogbo lẹ́kọ́ ọlọ́nkọ́ ló ní ni. Ó ṣe wá fi yàtọ̀ sílẹ̀ yìí hùn kúdùsì nù. Ardal mukadas ilẹ̀ ẹ̀sà nìyẹn pé nínú àyè ẹ̀sà wà tó jẹ́ pé àyè tó bá ti dé àyè ẹ̀sà wọn gbọ́dọ̀ tiri ni. Wọ́n gbọ́dọ̀ tiri yẹ́nyẹ́ nígbà tá a wà kéékèèké nílọrin. Ojú àgbàgì báyìí ò gbọ́dọ̀ bọ́ bàtà kọjá bẹ́ẹ̀. Ò ní rí bọ́ mọ́. Wọ́n fi hàn ní pé àyè ẹ̀sà níbí.
الأرض المقدسة.
Àyè ẹ̀sà níbí. Nígbà tá ànábì Musa ń kiri bọ̀ tí ń bọ̀ tí ń bọ̀ òun ń bọ̀ náà ni Ọlọ́ni Musa tó níbi tó fẹ́ wọ̀ yìí ti kọjá ibi tó ti ń bọ̀ wọn o.
الأرض المقدسة.
Adam kájàsà kọ́ padà ní.
يا يا ادخل أنا عليك إنك بالوادي المقدس طوى وأنا اخترتك فاستمع لما يوحى إنني لا
Ọlọ́ni Musa. Ó ṣeun. أنا الله إله إلا أنا. أنا.
إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Wá Ń bọ̀ wá bẹ́ẹ̀ máa ń bọ̀, èèyàn máa ń lọ ayé bọ̀ bẹ́ẹ̀.
وهل أتاك حديث موسى؟
Ọlọ́run ní ànábì jẹ́ Ọlọ́run máa sọ̀rọ̀ Musa. Àwọn àfáà lọ́lọ́ ń dakọ̀ Musa ní alukur'ani títí tá yẹn kádà ayẹ kúnẹ̀ ọbẹ̀ dà pé torí Musa ló fi alukur'ani kalẹ̀. Ọlọ́run sì ti máa rí fa ànábì síbi ọ̀rọ̀ Musa ni pé kó fi máa ń tọ́kàn Musa ó iná ànábì Ọlọ́run èèyàn bẹ́ẹ̀ ní èèyàn tó bá fẹ́ máa pé èèyàn gbé má tìrìtì èèyàn bákan náà mọ́. Èèyàn bẹ́ẹ̀ ní èèyàn Ọlọ́run gan fúnra ẹjẹ́ sọ ọjẹ́ ká mà pé èèyàn bẹ́ẹ̀ ní à Àwọn ẹ̀yìn náà ni o tún bá ń padà sí kí tó wá padà wá.
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح
Ọlọ́run ni mo ránṣẹ́ sí ọ. Ọlọ́run mo ṣe ránṣẹ́ sí ànábì, mo ránṣẹ́ sí Nóà.
والنبيين من بعدي
Lọ́dọ̀ àwọn oníkéwú Ọlọ́run wá ṣe kọ́sírù kò fẹ́ máa dá kan lọ wá nàbí iná mi bá dì í àtàwọn tó tẹ̀lé Nóà.
وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا
Ọlọ́run ránṣẹ́ sí Ibrahima, òun ránṣẹ́ sí Ismaila, òun ránṣẹ́ sí Isiaka, òun ránṣẹ́ sí Yakuba àtàwọn Yakuba méjèèjìlá, òun ránṣẹ́ sí Isa, òun ránṣẹ́ sí Ayuba, òun ránṣẹ́ sí Yunusa, òun ránṣẹ́ sí Haruna, òun ránṣẹ́ sí Anabi Sulemana. Òun wá fún Anabi Dáúdà, òun fún ní Sẹ̀búrà.
ورسلا قد قصصناهم عليك من قبل
Àwọn kan wá síwájú rẹ mọ pàtẹ wọn fún ẹ.
ورسلا لم نقصصهم عليك
Àwọn kan wá lẹ́yìn rẹ tí ń tiẹ̀ sọ̀rọ̀ wọn.
وكلم الله موسى تكليما.
Ló máa ń lọ Mùsá. Ọlọ́run ni mo bá Musa sọ̀rọ̀, ó fẹ́ kí ànábì ó béèrè pé kí lẹ bá sọ sà. Ẹ ó fẹ́ kó béèrè ni kàlámà Allahu Musa taklima.
موسى تكليما.
Ó ní máa gbọ́rọ̀ lágbọ́dọ̀ alẹ́. Ọlọ́run fẹ́ kí ànábì ó béèrè pé èyí kí lẹ bá Musa sọ, kó lè bá a sọ tó jù bẹ́ẹ̀ lọ. Inú ẹ̀ náà ní tí wọ́n ń dá padà fún yín pé ǹjẹ́
علي أتاك حديث موسى
ìtìfì àníyà hálí ìjọ tiẹ̀ kọjá ń bẹ̀ rí, ìjọ gbọ́ rí, ìjẹ́ mọ́ bọ́ sọ rí, ìjọ́rọ̀ Musa dé wá bọ́ rí.
أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم كثوا إني
Ọlọ́run wá fẹ́ Ọlọ́run wá fẹ́ pìtàn ìrìn àjò Musa fún onígbà tó rí nǹkan bí iná, iná lòun rò pé òun rí. Òun bá tìyàwó àtọmọ ni wọ́n wá wá tí wọ́n jẹ, wọ́n wá tí wọ́n mu, ìwà tí ó fi yaná. Ìdààmú ní gbèyàn débi gíga.
الله
Gbẹ̀yàn ọba dààmú kò ní máa tọ́kàn. Kí lọ wàá nù pẹ́jú tínú rẹ̀ ń bàjẹ́ sí ọ lọ bí ayọ̀ ni. Ìwọ ni ó lo àsìkò yẹn fún dáadáa. Musa ọ̀rọ̀ náà àbáyọmọ́ ni ó kò ń lé àtọmọ yín lọ juejue. Òtútù wá dé ní wọ́n ń wá pé òun sàti ẹ̀fẹ́ yáná ìtì ń bẹ lẹ́mìí ẹ̀nu ọwọ́ àwọ̀ kankan. Ìtì bá sì bẹ lẹ́mìí ẹ̀ kódà bọ̀ bá lálà. Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu. Wọ́n pàtàkì fún àjọ kan. Wọ́n náà kan náà àwọn àfáà ni ó lóun fẹ́ rà nábì. Wọ́n wá fún un lóko Ọlọ́run téèyàn fi rà nábì, ọwọ́ àṣà. Kọ̀rà nábì, ó tó tó sà, kọ̀rà nábì. Àfáà tó wá fún un ló ti ṣe ó lóun ṣe òun ò rí. Ó ní ọkùn kankan bẹ́ẹ̀ tó yẹ kí n fi kún tí n fi kún. Ó ní lọ ra ẹ̀wà múdù kan. Bọ́ ọba wá sí ọwọ́ yìí ní gàrí. Òun lọ́ọ́ jẹ̀sùn. Ọwọ́ asasẹ́hùn ò ní mú mi o. Ṣé Ádámù ẹ̀dá látara àná? Wọn ló sì rẹwà, ó sì ṣe. Ọba fi gàrí kò ṣe fún wọn fẹ́ràn nábì yìí sì ń wá ọba sasẹ́. Yóò sùn báyìí dé. Ọba lálá omi rẹpẹtẹ ń bá lúwẹ̀ẹ́ nu omi. Bàbá lọ́ba jí ọba lọ sọ́dọ̀ àfa àtọkọ ló kọ lóhùn. Kí ló rí? A òun rí omi rẹpẹtẹ òun wá ló ẹ àfa ni má dàlá. Bọ́ ọba ṣiṣẹ́ òun ní 100 ọdún ò lè rà nẹ́bí tó rà nẹ́bí ò sí lẹ́mìí rẹ̀. Ń bọ̀ jẹ̀wà tó mú mi sùn sọ̀mọ́ pé òǹgbẹ lọ́gbẹ́ ọ́ sùn.
قال أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم كثوا إني آنست نارا
Ànáràn ìdààmú tó mú Musa, òun fẹ́ yá, ó fẹ́ òtútù ti dé. Gbogbo nkàlùkù lọ́ máa bí òtútù Masar bó ṣe rí, òun fẹ́ yá náà wá rò pé irú náà yẹn ni wọ́n sọ fún ìyàwó àtọwọn pé ẹ dúró.
إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى.
À ń tiri iná kan lọ́kankan. Bí kábí kábà àjíjọ ànáàrẹ. Báwọn ará Masari bá ti fẹ́ lọ sùn, wọ́n máa ń pe náà kan ní iná kò ní àlejò, àwọn taná sórí òkè. Tó o bá ń bọ̀ kọ́ ọmọ pé o ti wọ̀lú wọn, kó o fi lè ríbi tó yà sí. Ó ní ẹja lọ bẹ ìrìn iná fọ̀ wá fún yín táyà àbí ká rọ́nà àbí tá a gbà níbẹ̀.
فلما أتاها نودي يا موسى
Lẹ́mà. Ya Musa. Ọlọ́run ní iná wo ọmọ bí o dé ní Musa, ó ti já sínú lẹ́mí.
يا موسى
Gbogbo tí a fi gbọ́rọ̀ láti fún yẹn wá ń bá. Ya Musa, ya Musa, ìwọ̀n fi, ya Musa, ya Musa wọ́n fi, ipe ta ní pè mí bí wọ́n ti pè mí.
يا موسى يا موسى إني أنا ربك فاخلع عليك
Ẹnì náà ní Ọlọ́run ló ti dénú lé wa, ó ti dérí ilé wa, ó ti wọlé mí.
فاخلع عليك إنك بالوادي
Ó lè mi lọ́lọ́wọ́n ọba rẹ, èmi lọ́lọ́wọ́n ọba rẹ. Ẹsẹ̀ rẹ̀ ní kàdásì tó wá ìlú àyè ẹ̀sà nìyẹn bó ṣe pé tọ̀hún náà òun náà Musa wá ń lò fún wọn yìí pé.
ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم.
Ẹ wọlé, kí ló dé tẹ̀ ní wọlé? Ilẹ̀ ẹ̀sà ni tọ́lọ̀ ti kọ kalẹ̀ fún yín. Ẹ wọ ọbẹ̀ yẹn ọmọ Ísírẹ́lì tí mo kó dání, ẹ má ṣagídí. Ilẹ̀ ẹ̀sà nìyẹn. Ọlọ́run jẹ́ hàn pé àyíká ń bẹ tó jẹ́ ẹ̀sà.
وربك يخلق ما يشاء ويختار.
Nínú àyè ẹ̀sà bẹ́ẹ̀ ó tún padà lọ sí Suratul Baqara kọ́.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم.
Inna awwala bayti Bẹ́ẹ̀ ni.
ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين.
Àyè ẹ̀sà nìyẹn tó bá kò láyé ẹ̀sà ó wá kó àwọn àsìkò ẹ̀sà. Àyè ẹ̀sà ń bẹ, àsìkò ẹ̀sà ń bẹ, àsìkò ẹ̀sà padà sí tó bá.
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله.
Ọlọ́run ní àwọn àsìkò àwọn àkókò ẹ̀sà ní o, ìní àkókò ẹ̀sà ní oṣù méjèèjì láwọn àkókò ẹ̀sà Muharram yọ mọ̀ wá kà yóò fi wá pa ẹ Muharram kò tí Muharram náà ló ti bẹ̀rẹ̀ yọ Rajab ẹ àwọn tó wá jẹ́ ayé ẹ̀sà ń bẹ Ọlọ́run wá fẹ́ tọ́ka rẹ̀ oṣù 12 ni ọ wá fẹ́ pọ́ǹtì àwọn àkókò ẹ̀sà.
وخلق الله
Ìṣó àyà máa lọ padà sí.
والأرض منها أربعة
Orímù àríbà àtún orímù Rajabu táwọn wò tá a fẹ́ wọ̀ lọ́kàkà yìí. Sọlẹ̀kádà, Zulhijja àti Muharram mẹ́rẹ̀ẹ̀rin wo àkókò ẹ̀sà nu.
Zulhijja.
Tó o bá kó láyé ẹ̀sà tó o kó lákòókò ẹ̀sà ọ wá kan àwọn ẹ̀sẹ̀ yẹn. Ẹ̀sà ń bẹ nínú èèyàn. Àmọ́ àti agbọ̀gánú wọn àwọn làwọn tọ́lọ̀ ń sọ̀rọ̀ wọn kalẹ̀ kí wọ́n tó dé tí wọ́n dé. Èyí tí wọ́n yẹn ká ló ní ohun tó lẹ́gùn sẹ́ni tó tó ọ. Ọ ní lógo kankan ìwọ lọ ka kírètì ẹ̀ fúnra rẹ̀. Èyí tó kírètì ni Ọlọ́run kó sọ lóko yìí àwọn kan bẹ wọn èdè tó fi mọ̀ pé ẹ̀sà ni wọn àwọn ò tí ì dé. Àkọ́kọ́ wọn là Nábì Musa kéde tọ́lọ̀ ń fi sọ̀rọ̀ rẹ̀ lọ sí Suratul Qasas òrí ń bẹ́ẹ̀. Kéde ìdé.
وأوحينا إلى أم موسى أن أرضعيه وإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
O ṣeun. Musa èdè o kéétì ìdè o wọ́n ń palẹ̀mọ́ rẹ̀ ní o. Ọlọ́wà ni mo wá ránṣẹ́ sí ya Musa ó padà débẹ̀ náà o lè fa láti tó ti ń fà o.
وقالت امرأة فرعون
Ọ̀sẹ̀ lọ bí Ọlọ́run náà kó tó wá já síbi tó ọ̀sẹ̀ ń lọ àyà kẹsàn-án lè tó ń wákàtó rí ni àmọ́ kọ́kọ́ lọ bí tó ń lọ nìna.
وأوحينا إلى أم موسى أن أرضعيه وإذا خفت عليه فألقيه في اليم
Kéde. Ọlọ́ni mo ránṣẹ́ sí mi àtàzà ọlọ́ni mo ránṣẹ́ sí ya Musa lè mi fúnra mi mo ránṣẹ́ sí ya Musa kò má bó ti fẹ́ ṣe mọ́ torí fìdíọ́nà ní gbogbo ọmọ tí wọ́n bá ti rí tọ́jú ọkùnrin ẹ̀ pa èyí tó bá jóbìnrin sílẹ̀ torí pé wọ́n wo sẹ́fún pé wọ́n bí ọmọ kan tí ó pọ̀lá bà ní Ísírẹ́lì àrùn tí ó gbọ́lá lọ́wọ́ rẹ̀ yín wá ń dètè yín wá ń dọ́gbọ́n séètì àtọ́gbọ́n Ọlọ́run so ibi tó ń torí ẹ̀ dètè òun náà láwọn padà lórí iṣẹ́ tí ó gbé ọ tí ó wọ̀ lulẹ̀ kọ̀ọ̀rán ètè àtọ́gbọ́n lòun ń dá pé kíkí ní ọmọ ẹ̀ 60 ọlọ́dẹ fọ́ lé rán nígbà tí èdè ibi tó fẹ́ lò ń pa wọn ń pa wọn òun náà kó òun mú jẹ ọlọ́fọ́ lẹ́rán wò ńbọ̀ kan tó lọ́n fẹ́ lò tọ́ka Musa ńgbà ya Musa wá bí lọ́kùnrin ẹ̀rù wa bá ọlọ́run ní kí ní bọ̀ lẹ́rù Ìṣó.
وإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني.
Dákun, talẹ́ni tó gbára lé tó tọ́lọ́hún. Ọlọ́run ní tẹ́rù bá ń bọ̀ kó o lè mọ bí mo ṣe rí. Ọlọ́run ní lọ sọ sómi. Kàpó tí kò sọ Musa bí ẹ̀ wá lọ jù sómi.
إنا ردوه إليك وجاعلوه من المرسلين.
Ó ní dá padà fún ọ. Lọ sọ sínú omi. Èmi Ọlọ́run ó dá padà fún ọ. Ìwà ní dá padà lásán yín ṣe lójíṣẹ́. Ní bàdàpà.
فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا.
Wọ́n sì sí pọ̀. Ta ni ọ̀gá master plan ní Ọlọ́run ọba ni? Ìyá Musa sì gbọ́, ó sì kà pótí, ó gbé Musa bẹ́ẹ̀, ó lọ sọ Musa sómi. Fídíọ́nà tí wọ́n wo sẹ́ fún. Nígbà yẹn wọ́n bímọ káyọ̀ pọ̀ láàrin tí nítorí ẹ̀ pa gbogbo àwọn ọmọ. Ńgbà wa kan Musa, òun náà tún wo sẹ́ fún yí pé àìbímọ ọkùnrin yìí ẹ ti pọ̀ jù ní. Ọmọ tí yín kọjá kóbìnrin kóbi fún yín, Iyemọja ni ó bùn yín lọ́mọ. Ọmọ yín wọ́n yìí pọ̀tù ẹ̀ wá ni. Ó sì gba àwọn alágbègbè rẹ̀ gbọ́. Ìgbóni ẹ̀wà dé láàrin bàbá ọba kó gbogbo wọn, ọmọ tí ọ̀fẹ́ rí, ó tún wá kọ́ ẹ́ńtọ́rẹ́jì ló tí omi. Ó ní ẹ máa lọ sọ ńgbà tí ní Iyemọja ni ó gùn alómi wọn, ọmọ náà dé. Wọ́n wá wà ń bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run tó fi sáré omi, Ọlọ́run á sọ fún mi pé má yára o. Jẹ́ wọ́n pẹ́ létí odò yẹn dáadáa. Wọ́n wá ń retí, omi wá ń bọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Nígbà wọ́n fojú kan àpótí pé á ní tí wọ́n wí yìí ní bọ̀ yìí o. Ìṣó.
وقالت امرأة فرعون.
Àlífà ní dọ̀ọ́lá mú. Igbó ké lọ ní ọmọ ké.
آل فرعون ليكون لهم عدوا وحزنا. إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين.
Wọ́n pé wọ́n gbàgbọ́ tí ń wọ́n gbé lọlé fìdí ọ̀nà ọlọ́ọ̀lẹ́ ti ṣiṣẹ́ o. Ẹni tí ọgbọ́lá rẹ̀ wá, tí ọgbọ́lá lọ́wọ́ rẹ̀ ló gbé wá nù lé mi.
وقالت امرأة فرعون قرة عين لي ولك.
Ìyá òfìrí ẹ̀hẹ́n. Ìyá fìrẹ́nà wa sọ fún fìrẹ́nà ó lé léyìí tó dé yìí, orí bọ́lọ̀ ti ṣàánú wa, òtútù ojú ní jẹ́ fèmí àtiwọ́.
لا تقتلوه.
Má pa o.
عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون.
Ó ní kí lọ́ọ́ pa sí ọ̀fẹ́ ya ká adopt ẹ̀, yóò sì wá láǹfààní àbí ká adopt ẹ̀. Àrùkùránì ló jẹ́ yé wa pé wọ́n bímọ ọkùnrin wọn ò bí. Wàlàdàn tó wíwùn lọ́jọ́ yé wa pé wọ́n bímọ wọn ò bọ́kùnrin ni. Musa alayhi salatu wa salam, òun wà nú ẹni tí èdè ìpalẹ̀mọ́ àgbà tó dénú o, ìgbà tí ó sì wá dé ni wọ́n á padà sí nìsín. Kò èdè tọ́lọ́hún fi ń sọ̀rọ̀ Musa kalẹ̀. Àwọn ẹ̀dá kan bẹ tó jáde pé ẹni ẹ̀sà ni wọ́n. Kí lárùkùránì wí?
طاسيم تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. لا لا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض لهم أئمة ونجعلهم الوارثين.
Musa èdè tọ́lọ̀ ń sọ̀rọ̀ Musa kalẹ̀ wà lọ́dọ̀ Isa ní Ali Imran.
فنادته الملائكة.
Ẹ̀hẹ́n, àyà 40 sí àyà 40 ní ọlọ ní Suratu Ali Imran.
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين. قال ربي أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقرا. إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم.
No. Mọ́sẹ̀ yìí sèdè tó ti gbó kọ inú àwọn ẹ̀yìn ẹ̀sà tí wọ́n èdè ní ọ̀gá gbogbo wọn là Nẹ́bí Muhammad. Ìmọ̀ fẹ́ sọ̀kalẹ̀ sínú inú ẹni tí èdè Tọ́lọ́hún fúnra rẹ̀ ṣe lẹ́sà ànábì ni. Ànábì lọ́lọ́hún sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ yìí pé.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل.
Ó ní gbogbo ẹ̀yin Israel, gbogbo ẹ̀yin ọmọ Israẹli.
بني إسرائيل إني رسول الله إليكم.
Mo Isa sọ fún wa, ó ní òjíṣẹ́ Ọlọ́run bá mọ jẹ́ lè yí lérí.
مصدقا لما بين يدي من التوراة.
Ó fi gbogbo eléyìí júwe ara rẹ̀ ní.
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
Ahmad. Yáàtì mẹ́mbàdì ismu Ahmad.
من بعد اسمه أحمد.
Anabi èdè tá Anabi yìí sábì ń sọ pé anabi Muhammad bọ̀. Anabi wa dé sallallahu alayhi wa sallam. N táwọn afáàfin wa sọ yìí pé àpọ́nlé tó lọ́n ṣe fún anabi Muhammad
Alayhi wa sallam.
kò ṣe é fọkàn rí síwájú náà àwọn anabi Ọlọ́run. Ipò tá anabi sì dé, ọ̀kan náà anabi Ọlọ́run ò dépò yẹn lọ́dọ̀ Ọlọ́run tó rárá àwọn kankan tó lọ ń lò pẹ̀lú anabi Muhammad tí ó lò pẹ̀lú anabi kan. Masalan, tó bá ọ̀pọ̀lọpọ̀ anabi Ọlọ́run tó lọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn ké wọn jòkó òun, àníyá Musa, bí Musa ṣe tó yìí náà, àníyá Musa.
يا موسى إني اصطفيتك على الناس برسالاتي وبكلامي.
Tó bá kò lọ́dọ̀ Musa, àníyá yáyà ó sì ní kìtàbà bí kò wà tí.
يا يحيى.
Tó bá kò lọ́dọ̀ wọn, àníyá Dáúdà.
يا داود.
Tó bá kò ń bẹ́ẹ̀,
يا يا نوح اهبط بسلام منا وبركات عليك وعلى أمم ممن معك.
àníyá Nuh. Ibit bisalami. Umami mamaka. Kẹ́lìmà ya
يا
nìdá ni àwọn àfáà ní gbogbo tó bá ti fi yá sí tàkìrù ni. Ìyàwó ọmọ àwọn olówó à ń bẹ̀ wọn nu. Ó fi hàn kí wọ́n ti dájú kọ wọn òun wọ́n tóbi, àmọ́ wọn ò tóbi tó ànábì. Ńgbà tó wá fẹ́ pe ànábì, ẹni ọ̀dà òun náà lọ́dà ànábì o, ó wá fẹ́ ká máa bá ànábì ṣe tó. Ọlọ́run wá fẹ́ ànábì ó ṣe mistake, torí kò sí mistake inú ọ̀rọ̀ rẹ̀, àmọ́ Ọlọ́run wọ́n pàkíyèsí rẹ̀ torí àwa húmọ́ ká lè kọ́ sí lára rẹ̀. Ìgbà táfọ́jú wa lọ bá tá ànábì ó tètè yà sí, ọ wá fẹ́ dun Ọlọ́run. Kí lọ́nà kọ́ pé ya Muhammad kọjú sẹ́ni tí ń wọ̀, kò rí bẹ́ẹ̀, ó ní àbáṣà.
عبس وتولى أن جاءه الأعمى.
Àbáṣà, àbáṣà wọn kala ta làwọn owó wọn kala. Kí ló dé ń pa àbáṣà wàtàwà láìta?
وتولى. وتوليت.
Ara ní àbáṣà wọn kala.
وتولى.
Kódà wọn tún yẹ ìpadà.
أن جاءه الأعمى.
Ìjà ńgbà tá a fọ́jú dé wá báwọn ìlànà ibi tó máa gbé, ah, ọ̀rọ̀ yìí jọ wá. Ìtìjú tó ní fànẹ́bí kò jọ lè dájú kọ yí pé báwo ló ṣe ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni tó bá débi tó bá fẹ́ sọ̀rọ̀ ànábì á ní yóò ayọ̀ mùdẹ́sì,
يا أيها المزمل.
yá ayọ̀ àlùmùsẹ́mẹ̀,
يا أيها الرسول.
yá ayọ̀ àrọ̀sùl, yá ayọ̀ ànàbí.
يا أيها النبي.
Ó gbóhùn tí ó máa fi pè é ohun àpọ́nlé ni yá ayọ̀ àlùmùdẹ́sì àpè yín ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ daṣọ bò wá, yá ayọ̀ àlùmùsẹ́mẹ̀, yá ayọ̀ àrọ̀sùl, yá ayọ̀ ànàbí, ohun àpọ́nlé ni.
أيها المزمل. يا أيها النبي.
Ọ̀nà tó fi lákọ́ máa náà lérí kọ̀kọ́já mẹ́rin náà Al-Qur'an ló sì fi ṣàlàyé ọ̀rọ̀ ni Muhammad mẹ́rin náà ló wà ń bẹ̀ pé Muhammad abanahadi míríyáàlìkún.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
Àkọ́kọ́ nìyẹn olóńláì wàtàmà nàbìyí. Àkọ́kọ́ Muhammad nìyẹn, ó fi yanjú ọ̀rọ̀ ni pé kìí ṣe bàbá ẹnìkan nù yín, òjíṣẹ́ lòun náà, ó fi yanjú ọ̀rọ̀.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Alákè ó fi yẹn náà yanjú ọ̀rọ̀ ni tó bá dákọ̀ rọ̀ṣúlù àbádàkọ̀ nàbí ó lè má yanjú. Àmọ́ kẹ́ ẹ̀ mọ̀ pé Muhammad yìí ó fẹ́ fi yanjú ọ̀rọ̀, kìí ṣe bàbá yín. Muhammad yìí èèyàn bí yín náà ni òun náà ó kú, àwọn àkájí kú síwájú ẹ̀, ó fi yanjú ọ̀rọ̀ ni.
الذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد.
Amanu sọ́ọ̀lì àti Muhammadi. Ẹlẹ́ẹ̀kẹ́rin ọ̀rọ̀ Rasulullah.
محمد رسول الله والذين معه أشداء على الكفار.
رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل.
كزرع أخرج شطأه فآزره فآزره فاستغلظ فاستوى على سوقه.
يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم
Ọ̀nà mẹ́rin náà ni ó sì fi yanjú ọ̀rọ̀ ni.
محمد رسول
Nítorí àpọ́nlé àtọ̀wọ̀ tó ṣe fún ànábì, àwọn àfọwà ní kí ló fà á? Ẹ dákẹ́ ya pé sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Wọ́n ní tó fà ní pé ànábì gẹ́gẹ́ fúnra rẹ̀. Àwọn àgbàlagbà wà ń lọrin tí wọ́n bá rí èèyàn tó kúnná lẹ́dàá wọn lọ́mọ àtijú. Táwọn àgbàlagbà lọ́n bá sọ pé ọmọ àtijú, ó ń tọ̀ ń dá parí nù. Alọ́mọ àtijú ni. Ọlọ́run fúnra ìwọ parí sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run fúnra ara rẹ̀ ó rí pé ànábì gangan fúnra ara rẹ̀ sẹ́, ànábì kúnná léèyàn. Torí kọ́ ọ̀sẹ̀ máa bá wọn lò. Ó wá rí i pé gbogbo ànábì kọ̀ọ̀kan ní tí wọ́n fi destroy ìjọ wọn, ìwà tí wọ́n wù fún wọn, wọ́n wá pàápọ̀ wọ́n wù fún ànábì kò torí ẹ̀ bínú. Bọ́ ọba dọ́dọ̀ Musa, nígbà wọn ti Musa tí wọ́n yí ìpín tí wọ́n bá a dójú ẹ̀, ànábì ní Musa ní wọ́n lọ́hùn.
ربنا إنك آتيت فرعون وملئه وملأه زينة من الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك.
Ismi. Máa so. Ó ní wọ́n mú Ọlọ́run, Musa ní wọ́n lọ́hùn tó lè jẹ́ pé fìdí ó nà yìí àtàwọn mínísítà rẹ̀, ìwọ Ọlọ́run ọba lọ́wọ́ kọ́lá fún wọn, ló kó fún wọn, ó pẹ́ sọ fún wọn kí wọ́n lè máa bínú àwọn èèyàn rẹ bí.
ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم.
Alámọ̀ àlè. Ìgbà tí wọ́n bá dójú ẹ̀, Musa ní wọ́n lọ́hùn ìtìmísí aláàmúwálì aláàmúwálì bá mi da kán sínú owó wọn ni.
واشدد على قلوبهم.
Bá ń fè dídí dínú ọkàn wọn ni.
فلا يؤمنوا
Ata yára nàṣàbànà ni.
يروا العذاب.
Má jẹ́ kí wọ́n gbà tí wọ́n fi yí ìyẹ́ ẹlẹ́tẹ̀ẹ̀rọ, má jẹ́ wọ́n gbà. Ọlọ́run ní sẹ́dísẹ́tọ̀ ọbẹ̀ mi ni ó sì jẹ́. Ìgbà ọkàn nẹ́bí Nuhu náà, ìgbà wọn bá nẹ́bí Nuhu náà dójú ẹ̀, ànẹ́bí Nuhu náà ní wọ́n lọ́hùn.
وقال نوح ربي على الأرض من الكافرين ديارا.
Ó ní wọ́n látàsár. Má jọ sẹ́kù ẹnìkan lórílẹ̀ yìí má ẹni tá a sọ pé ẹkú létò ní ẹ káàbọ̀ nínú má pa wọn gbogbo wọn rẹ́.
إنك إن تذرهم يضلوا عبادك.
Ó ní torí tó ọba lọ́wọ́n lára tó ọ̀pọ̀ àwọn rẹ wọ́n nu àwọn ẹrú rẹ̀.
ولا يلدوا إلا
Fájìrà kàfàrà. Núhù ni òsì nídìí kankan pò kí wọ́n bí Ọlọ́run sì pa wọn rẹ́. Bí ànábì kọ̀ọ̀kan ànábì kọ̀ọ̀kan mi bá ti bá a dójú ẹ̀ táwọn wí nù. Wá wà ànábì àwọn wá sàlẹ̀jì ànábì Muhammad. Wọ́n sàlẹ̀jì ẹ̀.
وإذ قالوا اللهم
Ń bọ̀. Wọ́n provoke ẹ̀ kéèyàn ni wọ́n provoke yẹn débi wàhálà láàlí náà mi. Wọ́n parí pí provoke kéèyàn provoke wọ́n bí wọ́n ṣe provoke ẹ o, wọ́n wá ń sọ fún yí pé
إن كان
wọ́n ẹ̀ má ti lọ bí nǹkan náà nǹkan náà ọ̀rọ̀ mi lòún fẹ́ tú. Àwọn ń béèrè lọ́wọ́ ànábì pé tó akọ́lọ̀ ránṣẹ́ ìtókù ní ìsìn wọ́n wá òrí bẹ́ẹ̀.
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا.
Máa gbọ́ bí a ṣe- Gbogbo tí ọ̀pọ̀ síbò àti ṣe wọ́n ní ọmọ ṣe tó àpọ́lọ̀ lọ́rùn tí o sì fẹ́ gbà fún ọ. Ok, now ní ìsinsìnyí.
لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا.
Ànígbà. Ànígbà agriculture ó ṣe fún wa nísìnyí.
أو تكون
Ọ̀là ọ̀nà kankanlẹ̀ nísìnyí ó soko fún wa tó gbé oko lójú wa yìí tí ó wù lójú wa yìí, ó sì la omi sí ọ̀nà omi sí tómi ọmọ gbàbẹ̀ lọ́tún ló sì já síbẹ̀.
أو تكون لك جنة من نخيل وعنب.
Ọlẹ́ ìwúrò ní tó wa o, ibi adúró yìí lẹ́ẹ̀kan náà á wà rọ́gbà ìnàbì á rí ti làbídùn ọ wàá gbìn wọ́n lójú wa yìí náà tí wọ́n sì wù.
نخيل وعنب. وتفجر الأنهار خلالها تفجيرا.
Tó o bá.
Gbìn wọ́n tán fúnra ara rẹ̀ náà ló tún fa omi lọ síbẹ̀ tí ó fi máa lójú wa yìí náà ni iṣẹ́ tí ò lè ṣe lọ́dún 2 wọ́n ní kó máa ṣe lédi ìdúró táwọn wà wọn náà.
أو تسقط السماء كما زعمت علينا كسفا.
Wọ́n ní bá a ṣe dúró yìí náà ni kò ní sánmà ọmọ jábọ̀ kí sánmà ìyàlù àwọn ẹni ìsìnkú sì yá.
أو تأتي بالله والملائكة قبيلا.
Bí sánmà bá wálẹ̀ kí la fẹ́ fi wálẹ̀ sánmà ṣe? Ọlọ́run ọba rẹ tó Ọlọ́run sẹ́wọ̀n yóò wá síwájú. Gbogbo àwọn màláíkà wọ́n wàá tẹ̀lé Ọlọ́run ọba rẹ, wọ́n jọ máa bọ̀ láti sánmà táwa yí pé sánmà ni wọ́n ti dé.
أو تكون لك بيت من زخرف.
Irú ilé táwa ń gbé yìí kọ́ máa gbé má lójú wa yìí náà ni kí wọ́n kọ́lé kan fún glass house tó gbé láti jẹ́nà táyì pé ilé Muhammad tó àfihàn pọ̀ yàtọ̀ sí wa.
أو ترقى في السماء.
Má lọ bí kan kọ́ lọ gba wá yìí wá má ojú wa yìí náà ni kò gun sánmà lọ.
ولن
Kó gun sánmà lọ, tó bá gun sánmà lọ kárí pọ̀ lọ sánmà lọ gba wá yìí wàlán.
ولن نؤمن لرقيك حتى تنزل علينا كتابا نقرأه.
Wàlán. Wọ́n ní àní gbà ọlọ́gbọ́kọ́ máa lọ gun sánmà lójú wa lọ́dọ̀ Ọlọ́run àwọn àgbà fún ọkọ ọ wà lọ wà gbé tírà wá, ọ wà gbé tírà rẹ tó lọ́lọ́run Kùránì, ọ wà gbé wá látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí nàkírà àwọn àdìpọ̀ darí sánmà dé, ọ wà gbé tírà táàkà fún wa. Subhana Rabbi. Subhana Rabbi. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Wọ́n bá a débi kó bọ́hùn, wọ́n bá a débi kó bínú, wọ́n bá a débi kó ṣépè. Èyí tí ó fi bínú tí ó bọ́hùn tí ó ń ṣùgbọ́n.
سبحان ربي.
Ah, ó ní ha ha mímọ́ Ọlọ́wọ́ ọba mi.
هل كنت
إلا basara rasula. Ó ní alùpùpù ilà basara rasula. Ẹsẹ̀ tó lè tó yẹ yẹn bí yín lèmi náà mọ̀ kàn ráàánú gbà ní. Mọ̀ ráàánú gbà ní kí ló dé?
وما منع الناس أن يؤمنوا
Ọlọ́run ní ó ṣeun, Ọlọ́run ní kí ló dé, kí ló kọ̀ fẹ́ yẹn yẹn kẹ́ gbà.
إذ جاءهم الهدى.
Ìgbà tí màmá yìí tó dé wá bá yín tẹ̀ sí fojú rí.
إلا أن
Akọ̀lù ọlọ́run bá sàrà. Ọlọ́run ní tí ọ̀jẹ̀ wọn lè gbà náà ni wọ́n ní bí wọ́n bá tiẹ̀ wá rán yẹn sẹ́ ìwọ yìí lọ́nà sáwà. Tá a mọ̀ ya rẹ̀, tá a mọ̀ bàbá rẹ̀, wọ́n máa lọ́hùn kan ránṣẹ́ sí wa. Ọlọ́run tí ọ̀jẹ̀ wọn gbà nù, wọ́n àtàkì ẹ̀. Bí wọ́n ti wọ́n àtàkì ẹ̀ tó, wọ́n tún ṣàlẹ́ǹjì ẹ̀.
قالوا اللهم
Wọ́n wá ń sọ fún wọn ní.
إن كان هو الحق من عندك.
In kana hasan. Min indik. Ẹjọ́ rẹ ti pọ̀ jù. Tó a gbọ́dọ̀ ń bá ránṣẹ́ ló tọ́ bó ṣe wù ká pé ń tó mú wáyé ó tọ́ ni Ọlọ́run lọ́rùn ọ.
فأمطر علينا حجارة من السماء.
Fọ́mtìn àlè. Mina samai. Bó ṣe dúró yìí náà ni kò máa sọ fọlọ́run pé kó máa sọ òkò yà kalẹ̀ láti inú Nàìjíríà náà kó máa rọ̀ ọ́ dá wọn lérí.
أو ائتنا بعذاب أليم.
Ọmọ ṣe wá àti fún wa gbàjọ́ mi àkíámà ìyá wa àkíámà ti pẹ́ ipe kọ́lọ́run mú yà ń wá nìsín nìsín.
وما كان
Má kànà lọ, má kànà lọ. Anta fi.
والنبي
Ọmọ kànà.
لهم
Wàá lè bá ọ. Ọlọ́run ní kí ni ti ṣe rí, kí ni sì lè ṣe? Àmọ́ mákànnà láwọn báwo ló ṣe rọrùn kí n jẹ wọ́n yà, báwo ló ṣe rọrùn kí n jẹ gbogbo tí wọ́n béèrè yìí sì fún mi, àmọ́ kò yí sí àti mú wá àǹtàfì tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
وأنت فيهم.
Ìwọ anábì ń bẹ láàrin wọn kí wá múyà wá. Ọlọ́run ní kò rọrùn fún mi kí n múyà wá. Wọ́n bẹ láàrin wọn, wọ́n bẹ láàrin wọn.
وما
Makana láwùn wá sí bá wọn. Ọlọ́run ní kó dàbọ̀ ọba tó síbẹ̀ mọ́ tí wọ́n bá yé ṣe é sì ìfarun ìtúnú múyà mọ́ ìtúnú múyà wá bá wọn lọ́jà ẹ̀ máa sọ pé ànábì tí ó jù wọ èmi ò rí kó tó dà láàyè ànábì tí ó jù wọ́ èmi ò rí bọ́bá dà láàyè aṣíwájú ayé òun ọ̀run bàbá Fátímà ànábì tó jù wọ́ èmi ò rí. Ànábì tí ó jù wọ́ èmi ò rí.
Ẹ jọ̀ọ́.
Èmi ò rí ojú dàlá ìrà.
Ànábì tó bọ̀ lórí
Aṣíwájú ayé
bàbá Fátímà. Ànábì tó bọ̀ lórí ìjọ láyìíra.
Ànábì tí ó
jù wá èmi ò rí.
Sallallahu alaihi wasallam.
Ànábì
tí ó jù wá èmi ò rí. Ó bá dàlá ìrà. Aṣíwájú ayé òòrùn.
Bàbá Fátímà. Ànábì tó bọ̀ lórí ìjọ láyìíra.
Ọlọ́run wọlé Ànábì Muhammad. Gbogbo wa tá a pé síbí.
Yóò bọ́ ọ̀tá gbẹ́bílì.
Ọlọ́run gbàdúrà wa o.
Ọlọ́run gbàdúrà wa.
Bí àbùkátà wa.
Bí àbùkátà wa.
Gbogbo ń tà ń fẹ́.
Gbogbo ń tà ń fẹ́.
Ọlọ́run máa o.
Ìrẹ́ Ọlọ́run mọ̀.
Ọlọ́run kò ṣe fún wa.
Ọlọ́run ṣe fún wa.
Ọlọ́run Nábì wa Muhammad.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sẹ́nitọ́ Abdulfatai.
Dọ́kítà Abdulfatai.
Sẹ́nitọ́ Abdulfatai Buhari.
Dọ́kítà Abdulfatai Buhari. Dọ́kítà Sẹ́nitọ́.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́run bá mójútó.
Kó rẹ̀ sọ.
Olùkọ́ rẹ̀ sọ.
Alhaji wa Abdulrafi.
Alhaji Abdulrafi.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́run bá mójútó.
Alhaji wa Ayiki.
Alhaji wa Ayiki.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́run bá mójútó.
Abrahu Abrahu Ọlọ́run mójútó.
Ọlọ́run mójútó.
Saheed Ọlọ́run mójútó ẹnì kọ̀ọ̀kan yín o.
Ọlọ́run mójútó ẹnì kọ̀ọ̀kan yín.
Nabi Muhammad.
Ọlọ́run Nabi Muhammad.
Ṣé òwò ọlọ́kọ́?
Ṣé òwò ọlọ́kọ́?
Ọlọ́run má ṣe ilé ṣe máa o.
Ọlọ́run má ṣe ilé ẹlẹ́tọ̀ máa.
Má ṣe ilé ọ̀kan tó kù tó fi dágbére fáyé.
Má ṣe ilé ọ̀kan tó kù tó fi dágbére fáyé.
Nabi wa Muhammad.
Ọlọ́run Nabi Muhammad.
Ẹnì kọ̀ọ̀kan wa náà.
Ọlọ́run kọ̀ọ̀kan wa náà.
Ṣé wà Abdulwahab.
Àwọn tó wà Buhari. Fọwọ́wẹ́. Ọlọ́run wà pẹ̀lú yìí.
Nabi Muhammad.
Ọlọ́run Nabi Muhammad.
ألقتنا مجانا.
Àmín.
ورزقتنا مجانا. اللهم في فقاهة في ديني، زيادة في علمي، كفاية في رزقي، زيادة في بدني، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت، يا وسع على سرى والنجاة العزة، يا ذا الفضل والإنسان، برحمتك يا أرحم الراحمين، يا آلك الموت ويا سامي يا صاد. اللهم اجعلنا منكم المؤمنين بلغ إلى 120 سنة من غير غصة ومرض وسدة وفاقة يا أرحم الراحمين. اللهم أرنا حق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل الباطل وارزقنا اجتنابه، لا قبل وحي ولا حي بعده ولا مثل حي يدوم كما يا. لقد سبقت كلمات لعباد المرسلين لهم المنصورون وإن جدنا لهم الغالبون. حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله. ومن اتبعك من المؤمنين، حسبك الله ومن اتبعك من المؤمنين، حسبك الله ومن اتبعك من المؤمنين، ولا حول ولا قوة Alájà wa Amúdá.
إلا بالله العلي العظيم.
Alájà wa Amúdá.
Ọlọ́run mọ́tà gbàdúrà wọn.
Ọlọ́run gbàdúrà wọn.
Olùsọ ẹ̀ṣọ́ wọn.
Olùsọ ẹ̀ṣọ́ wọn.
Ọlọ́run Muhammad.
Ọlọ́run Nabi Muhammad.
Inna àtẹ̀yìnà.
Inna àtẹ̀yìnà.
Ajá wa Rukaya.
Ajá Rukaya.
Gbàdúrà rẹ o.
Ọlọ́run gbàdúrà rẹ̀.
Inna àtẹ̀yìnà.
Inna àtẹ̀yìnà.
Inna àtẹ̀yìnà kàkà.
Inna àtẹ̀yìnà kàkà.
Alhaji wa Ismail.
Alhaji Ismail.
Ayiki.
Ayiki.
Alhaji wa. Inna àtẹ̀yìnà kàkà fáwọn méjèèjì.
Inna àtẹ̀yìnà kàkà fáwọn méjèèjì.
أنت من تنا بدعائك وأنت
Àfọwọ́ Abdulrasheed Arólú.
يا ذا الجلال والإكرام. يا ذا الجلال والإكرام إنك ولا حول ولا قوة ولا حول ولا قوة Bàbá Sheikh Adam.
إلا بالله. إلا بالله.
Bàbá Sheikh Adam.
Allah pẹ̀lú bísí.
Olúwa Allah pẹ̀lú bísí.
Àmín.
Bàbá Sheikh Yakub.
Bàbá Sheikh Yakub.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Àfọwọ́
Bàbá Akéwìlábí.
Bàbá Akéwìlábí.
Allah pẹ̀lú bísí.
Olúwa Allah pẹ̀lú bísí.
Subhana rabbika. Wassalamu ala al-mursalin. Alhamdulillah.
سليمان بن بارك يا إلهي فتويل أمره وأويل كمالي برجواني وهبي داما ورزقي طيب على المالي فتقولي ببنين وبالبنات وأقول يا إن لجمالي.
Bàbá Mufti Akin Alfauzain, gbogbo yín pátápátá la kí. Àfáwọn Fọdé láti Sheikh Abdul Rasheed Arólú Akin.
Arúgbó kiri àdúgbò.
Wọ́n ní kí gbogbo àwọn kìrìjì ọmọ lọ kó máa bọ̀.
Kí gbogbo àwọn ìrírí ọmọ lọ.
Wọ́n ti lọ.